Lẹ́ka amúlùúdùn, ọmọbìnrin tó dàgbà jùlọ nínú ọmọ bíbí olóògbé tó jẹ́ òǹkọrin ẹ̀mí ní Bùnmi Akínàánú, tí àwọn ènìyàn mọ̀ sí Omijé Ojú Mi, ló ti sọ̀rọ̀ níbi ètò ìsìn ìdágbére ìyá rẹ̀, tó sì ṣàpèjúwe ìyá rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin tó ní ọkàn akin, tó sì tún jẹ́ ọmọlúàbí ènìyàn pẹ̀lú, lẹ́ni tó pé fún ìfọkànsìn lórí ẹbí rẹ̀ tó ń ti bó ṣe kojú oríṣiríṣi ìpèníjà nínú ìgbéyàwó rẹ̀ tó. Nígbà tó ń sọ̀rọ̀ níbi orin ìsìn ìdágbére ìyá rẹ̀ tó wáyé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí, Jọmílójú ṣèrántí ipa ribiribi aláìlẹ́gbẹ́ tí ìyá rẹ̀ kó nínú ìṣẹ̀mí àwọn ọmọ, pẹ̀lú bó ṣe sọ di mímọ̀ pé ìyá òun dúró ti àwọn táwọn jẹ́ ọmọ rẹ̀ gbágbáágbá, kódà nígbà tí bàbá àwọn ò sí nítòsí. Bákan náà ni ọmọbìnrin ọ̀hún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ tó ní ìyá òun tó dolóògbé, ìyẹn Bùnmi Akínàánú Omijé Ojú Mi, rí àwọn ọmọ rẹ̀ pẹ̀lú ìbáwí lọ́nà tó tọ́, pẹ̀lú ìpinnu pé àwọn ò ní ṣe irú àṣìṣe tí ìyá àwọn ṣe lójúnà ìgbéyàwó.